Gbogbo nǹkan tí ó wà ní ayé, ọwọ́ Ọlọ́run ọba ló wà. Ọlọ́run ọba náà sì ni olùdarí gbogbo nǹkan láyé. Àṣẹ tí ń bẹ ní ara àrá, òun náà ni àrá fi ń sán àsángbàyè ní gbogbo ọjọ́ ayé. Tó jẹ́ wípé tí àrá bá sán, àti ọmọdé tí àgbà, òun ni wọ́n máa ń mọyì rẹ̀. Ẹ wo àwọn ẹdun, àjọgbàyè ni wọ́n máa ń jò. Iyì kì í sì tán lára ojú ọ̀run, iyì kì í tán lára ilẹ̀, torí pé iwájú iwájú báyìí ni a máa ń bá òkè, iwájú iwájú sì ni a máa ń bá ilẹ̀, iwájú iwájú náà ni a máa ń bá ọ̀run. Gbogbo ìgbà tí a bá ń wà láyé, iwájú iwájú náà ni ọ̀pá ẹ̀bìtì tiwa ó máa ré sí. Pẹ̀lú àṣẹ fún Olódùmarè àti ìbà fún Ọlọ́run ọba náà ni a tún fi kí wa káàbọ̀ sórí ètò Bàọ́lọ́jì ní Yorùbá fún tòní níkànnì Olúyọ̀lé FM 98.5, ilé akéde oríta Bàṣọ̀run nílùú Ìbàdàn. Lórí ètò Bàọ́lọ́jì ní Yorùbá la ti máa ń dára wa lẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀ nípa àwọn ìṣẹ̀dá abẹ̀mí pátápátá, ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ nípa ayé, ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ nípa gbogbo tí ń bẹ nínú ayé náà ni bàọ́lọ́jì ní í ṣe pẹ̀lú. Torí wípé tá a bá ní ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ nípa ohun kan péré ni, bàọ́lọ́jì ní í ṣe pẹ̀lú ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ nípa yèèpẹ̀ náà o. Torí pé àwọn nǹkan tí ń jẹ́ ẹ̀mí wọ́n wà nínú yèèpẹ̀, àwọn nǹkan tí ń jẹ́ ẹ̀mí wọ́n wà ní ojú ọ̀run, àwọn nǹkan tí ń jẹ́ ẹ̀mí wọ́n wà nínú ikùn yín, àwọn nǹkan tí ń jẹ́ ẹ̀mí tí a sì lè rí wọ́n pọ̀ jaburata. Kì í ṣe àwọn àlùjọ̀nnú nìkan ni a ò lè fi ojú lásán rí. Àwọn kòkòrò àìfojúrí náà wọn ò ṣe é fi ojú lásán rí. Tí a wá lè pe àwọn náà lálùjọ̀nnú bí? Gbogbo nǹkan tí Olódùmarè dá sórílẹ̀ ayé, ó ń fi ṣọlá ni o. Òun náà ni a fi ń pè ní ọba tí ń gbénú wúńdíá ṣọlá, ọba tí ń gbénú adélébọ̀ ṣe ògo, Ọlọ́run ọba Olódùmarè aládé àlàáfíà. Àwa ò máa yìn ọ́ ní gbogbo ìgbà nítorí wípé ìwọ ló jẹ́ kí ẹnu ọpẹ́ wa kan, ó sì jẹ́ ká dúpẹ́ tipátipá. Mo gbé dànsákì fún ọ o, Olódùmarè. A gbé dànsákì fẹ́yin èèyàn tẹ́ ń gbọ́ wa nílé náà. A kú àsìkò yìí, a kú bí òjò ṣe ń dáwọ́ tẹ̀lẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ tí ó sì ń tù wá lára tí ó ń dín ooru kù wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ máa wọnú òrùn ní ẹ̀kọ̀ọ̀kan o, kí ara yín lè máa jí pépé. Ẹ má wí pé inú AC lẹ́ẹ̀ máa wà ní gbogbo ìgbà. Ẹ máa wọnú òrùn. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀yin tí ẹ bá jẹ́ aláwọ̀ tí ẹ mọ́ lára díẹ̀ bíi tèmi báyìí, tí ẹ bá ti ń wọnú òrùn, ẹ dúdú. Ẹnu ọjọ́ mẹ́ta yìí tèmi náà ń wọnú òrùn dáadáa, ń ṣe làwọ̀ mí sí. Ṣùgbọ́n kò sí ẹnì kankan tí ẹ̀ múnú rẹ̀ dùn pẹ̀lú àwọ̀ yín ju ara yín lọ. Ẹ jẹ́ kí òrùn kó wọ mọ́súdí ara yín. Ẹ̀yin tí ẹ bá ń já kí ẹ̀mí, àwọn Yorùbá ní ẹ jẹ́ òrùn ó wá kí ẹ̀mí ara yín. Ẹ máa gbọ́ òrùn sára o. Ìfẹ́ Olúwa Ọláoyè náà ni akéde ètò tó wà wọlé sórí ètò ìgbà mo ní sẹ̀ ń gba AC sára. Ìfẹ́ Olúwa ó like AC, mo rò wípé ìwọnú òrùn. Tinúadé Atọ́yọ̀sóyè ni olóòtú ètò Bàọ́lọ́jì ní Yorùbá. Moshood Habib Abiola lorúkọ tèmi. Wẹ́rẹ́ náà Làṣíìsì ó ń yálé, òun náà wọlé. Èmi àti Sàámú náà la jọ ń ṣètò lónìí o. Sàámú, bó o ní nǹkan?
Oh, Dáadáa ni. Ìmọ́lẹ̀ ló dé, òkùnkùn sì ti ní òun ń lọ nìyẹn. Ìmọ́lẹ̀ bàọ́lọ́jì ní Yorùbá ló mọ́lẹ̀ síbikíbi tí ẹ ti ń gbọ́ wa ní ìrọ̀lẹ́ yìí, ló sì mọ́lẹ̀ sílé akéde lórí ìta Bàṣọ̀run nílùú Ìbàdàn. Orúkọ tèmi, èmi ọmọ yín náà ni Eléèbó bí Moshood ṣe máa ń sọ, Samuel ọmọ Àjàyí.
Sàámú nù o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Sàámú ló kí yín káàbọ̀ sórí ètò Bàọ́lọ́jì ní Yorùbá ọ̀hún. Bó bá ti yá ẹ̀yin, ó ti yá àwa náà ni.
Bẹ́ẹ̀ni.
Tá tún jọ dára wa lẹ́kọ̀ọ́ tí a sì jọ fi ọ̀rọ̀ tí ó nítumọ̀ bọ́ ara wa. Báwa ṣe máa ń sọ, nígbà tá a bá tó gorí afẹ́fẹ́ náà la tó mọ̀ mọ̀ ń tá a sọ. Torí pé Ọlọ́run náà ni máa ń darí wa.
Yes o.
Bẹ́ẹ̀ bí mi léèrè ká tó wọnú yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ pé kí ni tọ́pìkì tòní, èé mọ̀. Ṣùgbọ́n nígbà tí n bá ti gorí afẹ́fẹ́, iná ni wọ́n máa ń gbé wá. Wípé tọ̀, n tí ẹ ṣàlàyé náà ni. Ẹ lè lọ wò wá lórí Facebook, facebook.com/Oluyole98.5FM náà lẹ́ fi mọ̀ wá ketekete. facebook.com/Oluyole98.5FM, facebook.com/Oluyole98.5FM lẹ́ fi máa wò wá ketekete níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook. Bákan náà, ẹ lè lọ wò wá lórí Facebook Biology in Yorùbá. Ẹ kàn tẹ Biology in Yorùbá sórí Facebook àbí Google. Tẹ bá tiẹ̀ ti tẹ nǹkan tó gbogbo ohun tẹ bá ti tẹ̀ sórí Google pé Biology in Yorùbá, àwa náà ni ó gbé wá kedere. TikTok ní o, YouTube ní o, Facebook ní o, Biology in Yorùbá náà ní kẹ́ tẹ̀ láti follow wa. Ẹ rí àwọn fídíò wa ń bẹ̀. Ẹ máa bá wa bọ̀ lórí ètò Biology in Yorùbá. Facebook ti gan. Shall we?
Yeah.
Studio Live.
Ẹ káàbọ̀ padà sórí ètò Bàọ́lọ́jì ní Yorùbá níkànnì Olúyọ̀lé FM 98.5, ilé akéde oríta Baṣọ̀run nílùú Ìbàdàn. Níjẹ̀jọ́ la ṣàlàyé wípé àwọn ọ̀nà kan wà tí àwọn ẹ̀yà ara wa tí wọ́n ń gbà mú ìṣedéédé bá òṣùwọ̀n àti òdiwọ̀n àwọn èròjà ní ara wọn, tó fi jẹ́ wípé omi ò gbọ́dọ̀ pọ̀ jù lára, ìtọ̀ ò gbọ́dọ̀ pọ̀ jù lẹ́yìn inú ara, iyọ̀ ò gbọ́dọ̀ pọ̀ jù lára, bákan náà ni ẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ pọ̀ jù lára, àwọn olùgbèjà ara ò gbọ́dọ̀ pọ̀ jù lára. Oríṣiríṣi àwọn èròjà tí ó wúlò fún ara wa, wọn ò gbọ́dọ̀ pọ̀ jù bí wọ́n ṣe wúlò tó. A lè sọ wípé torí pé omi pọ̀, omi wúlò púpọ̀ fún ara, ká wá máa wọn omi mu kànkànkàn bí ajere. Ká máa wọn omi mu kànkànkàn bí ajere, ká mọ̀ tiẹ̀ dáwọ́ dúró, tó bá ti pọ̀ jù lára yóò ṣara ní jàǹbá o. A lè sọ pé torí pé iyọ̀ ní ìwọ̀nba ó dára fún ara, torí wípé tí a bá ní àwò bí iyọ̀ ṣe wà yẹn kò gbọ́dọ̀ pọ̀ jù lára ni, kì í ṣe wípé iyọ̀ ò dára o.
Very true.
Iyọ̀ dára fún àwọn amúnáwá ara wa tá a mọ̀ sí electrolytes, ṣùgbọ́n kò gbọ́dọ̀ pọ̀ jù. Ẹ̀yà ara wa lóríṣiríṣi ni wọ́n sì ń bá wa ṣiṣẹ́ láti dín àpọ̀jù iyọ̀ kù. Ṣùgbọ́n tí àwọn ẹ̀yà ara yìí bá wá kọṣẹ́ sílẹ̀, òun náà ni àpọ̀jù iyọ̀ ni ó máa ń di wàhálà fara nígbà tí ara ò bá lè yọ àpọ̀jù iyọ̀ mọ́. Ṣé rí gbogbo nǹkan nínú ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀, yálà sáyẹ́ǹsì ni àbí ẹ̀kọ́ ìmọ̀ ìṣègùn, ó ní iwájú, ó ní ẹ̀yìn, kódà ó ní àárín. Ṣé wá rí mímú ìṣedéédé bá òdiwọ̀n àwọn èròjà ara yìí, òun náà ni a ti ń ṣàlàyé láti ìjẹ̀jọ́ tí a mọ̀ sí osmoregulation. Àwọn èròjà ara wọ́n gbọ́dọ̀ máa ṣe déédéé, wọn ò gbọ́dọ̀ pọ̀ jù, wọn ò sì gbọ́dọ̀ kéré jù, torí pé àpọ̀jù wọn àti kíkéré jù wọn ó lè ṣe ìjàmbá tí ó burú jáì fún ara wa. Ṣé wá rí bí a ṣe ń ṣàlàyé lọ níjẹ̀jọ́? A ṣàlàyé ohun tí ó máa ń jẹ́ kí ara wa kó tutù nígbà tí òjò bá rọ̀. A ṣàlàyé pàtàkì omi mímu. A ṣàlàyé ìyàtọ̀ tí ń bẹ láàárín òtútù tí máa ń múni gbọ̀n àti ọ̀fìnkìn.
Cold And flu.
Ọ̀fìnkìn tí ẹ̀ ń wò òun là ń pè ní cold. Ṣùgbọ́n hypothermia tí ẹ̀ ń wò yẹn, ó ní kí òtútù máa múni kéèyàn wá máa gbọ̀n pèpèpèpèpè. Ọ̀fìnkìn ni máa ń mú yàn sín. Cold ó ní máa ń múni sín téèyàn ó sì máa wúkọ́, téèyàn máa sín pìnsìnpìnsìn tí imú ẹni ó dì pínpínpín. Ṣé ẹ wá rí hypothermia yẹn, ní tí òun máa ń ṣe ni pé yóò jẹ́ kí ara ẹni tutù. Ìdínkù tó bá dé bá ìgbóná ara, òun là ń pè ní hypothermia. Nígbà tí àdínkù bá dé bá bí ó ṣe yẹ kí ooru máa múni sí nínú ara, tára ẹni wá ń tutù mìnì jọ̀jọ̀. Tí ara bá ti tutù látutù jù, yóò fa kí èèyàn máa gbọ̀n sìgàsìgà. Èyí ni à ń pè ní hypothermia. Nígbà tí òjò bá rọ̀ tí ẹ wá ń pariwo "weather for two, weather for two" káàkiri, you are not cold, you are experiencing hypothermia. Tẹ́ ẹ bá cold, ìyẹn túmọ̀ sí pé ọ̀fìnkìn mú yín. Tẹ́ ẹ bá wá cold, tẹ́ ẹ ní "I'm cold o, mò ń wá weather for two" káàkiri, ìyẹn túmọ̀ sí pé ẹ fẹ́ kó ọ̀fìnkìn ran olólùfẹ́ yín tẹ́ ń wá weather for two kí nù. Nínú biology, cold ó túmọ̀ sí ọ̀fìnkìn. Hypothermia ò ní nígbà tí ooru ara tó bá dínkù, torí pé ooru gbọ́dọ̀ máa mú ara wa. Èyí ni ó tún wá mú wa mú ìtẹ̀síwájú àkòrí yìí wá fún wa, thermoregulation àti osmoregulation. Mímú ṣe déédéé bá ooru ara àti àágùn lílà. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé àwọn ìṣẹ̀dá abẹ̀mí kan wà tí wọn kì í làágùn? Ṣùgbọ́n bí àwọn ìṣẹ̀dá abẹ̀mí yìí ò sì kí ń làágùn tó, àwa èèyàn ò gbọ́dọ̀ mọ̀ mọ́ làágùn. Tí àwa èèyàn ò bá làágùn, wàhálà dé nìyẹn. Ẹ̀yin tí ẹ ní mi ò kí ń fẹ́ mumi torí màá máa làágùn wọ̀wọ̀wọ̀ ni, màá dẹ̀ máa tọ̀ léraléra. Ẹ làágùn, ẹ tọ̀, torí wípé ó ṣe àǹfààní fún ara yín. Tí ẹ bá làágùn, tí ẹ sì tọ̀, aburú tó wà ńbẹ̀ ó pọ̀ ju kí ẹ máa làágùn kí ẹ máa tọ̀ lọ. Ẹ máa bá wa bọ̀ lórí ètò Bàọ́lọ́jì ní Yorùbá níkànnì Olúyọ̀lé FM 98.5. Bàọ́lọ́jì ní Yorùbá níkànnì Olúyọ̀lé FM 98.5, ilé akéde oríta Baṣọ̀run nílùú Ìbàdàn. Bí a ṣe ń ṣàlàyé bọ̀, a wí pé tí a bá ní ká wò dáadáa, àwọn ìṣẹ̀dá abẹ̀mí kan wà tí wọn kì í làágùn. Ṣùgbọ́n èyí ò túmọ̀ sí wípé Ń ṣe ìlera, ó ń ṣe ìjàmbá fún ìlera wọn. Ṣùgbọ́n kò sí mẹ́tàlá èèyàn tó tó bẹ́ẹ̀ láti mọ́ làágùn. Àìlàágùn àrùn kan ni tá à ń pè ní anhidrosis. Àrùn kan ni àìlàágùn jẹ́ o. Tí èèyàn ò bá làágùn, àrùn kan ló jẹ́. Kì í sì ṣe àrùn gidi. Kí Olódùmarè má fi àìsàn tí ò dáa gbé wa dè.
Àmín.
Ṣé ẹ wá rí àìlàágùn yìí, kí ni ó lè fà á àti pé kí là ń pè ní àágùn? Ṣé ẹ rí àágùn, ó wà ní ara ọ̀nà tí ara ń gbà mú ìṣedéédé bá òdiwọ̀n omi, iyọ̀, àwọn olùgbèjà ara àti ṣúgà inú ara. Mo mọ̀ pẹ̀lú mi ò gbọ́n rí, yóò ní ṣúgà ṣe jẹ́. Ṣé ẹ rí ṣúgà inú ara, ìṣedéédé gbọ́dọ̀ mọ dé bá òdiwọ̀n tiẹ̀ náà. Gbogbo nǹkan ló ní òdiwọ̀n ẹ̀jẹ̀ wọn tí ò gbọ́dọ̀ jura wọn lọ. Tá a bá wá ní pé kí á mú àágùn ká mú lọ sínú yàrá ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ tá a mọ̀ sí laboratory, oríṣiríṣi èròjà ni ó yòrò sínú àágùn tí ẹ̀ ń wò yẹn. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èròjà tí wọ́n wà nínú ẹ̀ kéré jọjọ, èròjà tó pọ̀ jù nínú àágùn náà ni omi àti iyọ̀, salt and water. Èròjà tí ó wá tún kéré jọjọ nínú rẹ̀ tí wọ́n yòrò sínú ẹ̀, à ń rí ṣúgà tá a mọ̀ sí glucose, à ń rí antibodies tí a mọ̀ sí àwọn olùgbèjà ara lọ́kan òjọ̀kan, à ń rí àwọn kòkòrò àìfojúrí díẹ̀díẹ̀, a sì ń rí oríṣiríṣi àwọn èròjà mìíràn tí wọ́n yòrò sí inú àágùn. Tá a bá wá ní ká wo àwọn ẹranko tí wọn kì í làágùn, àwọn ẹlẹ́sìn, pàápàá jùlọ àwa tí a jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, ẹran ẹlẹ́dẹ̀ mọ̀ di èèwọ̀ fún wa láti jẹ torí pé wọ́n ní pé ẹ̀ṣẹ̀ ni. Ní ọ̀dọ̀ àwa oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀, tí a bá ní ká wo ẹran ẹlẹ́dẹ̀ dáadáa, ẹran ẹlẹ́dẹ̀ tí ẹ̀ ń wò yẹn, tẹ bá ń gbọ́ gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ kó ẹ̀gbin dà sínú, ó ní ẹ̀gbin lára lọ́pọ̀lọpọ̀. Ẹran ẹlẹ́dẹ̀ kì í sì làágùn nítorí pé àwọn asun oje àágùn tí ń bẹ nínú ara ẹran ẹlẹ́dẹ̀ ò pọ̀ débi tí ó yẹ kó dé. Ìdí nìyí tí ẹran ẹlẹ́dẹ̀ kì í fi làágùn pàápàá. Bó wá ní ẹran ẹlẹ́dẹ̀ tí ì làágùn, bó ní ṣe ń yọ ìdọ̀tí ara? Ìdí nìyí tí àwọn ẹran ẹlẹ́dẹ̀ tí wọ́n fi máa ń yíra mọ́ inú ẹrọ̀fọ̀. Ẹlẹ́dẹ̀ máa ń yíra mọ́ inú ẹrọ̀fọ̀ kí ó lè mú ìṣedéédé bá ooru ara àti ìta ara rẹ̀. Ṣé wá rí osmoregulation ní ara ẹlẹ́dẹ̀ là ń ṣàlàyé yìí o. Ẹlẹ́dẹ̀ kì í làágùn, ṣùgbọ́n a máa tọ̀. Bí ẹlẹ́dẹ̀ kì í ṣe làágùn yìí, èyí túmọ̀ sí wípé ooru ara rẹ̀ ó máa gbóná kíkankíkan, ìní fi máa ń yíra mọ́ ẹrọ̀fọ̀ láti mú ìtutù dé bá ara rẹ̀. Ẹ wo àwọn ehoro, ehoro kì í làágùn o. Tẹ bá wá rí ehoro, kí ni ìdí tí wọn kì í fi làágùn? Torí pé àwọn asun oje tá a mọ̀ sí sweat glands wọn ò pọ̀ lára tiwọn náà ni. Bó wá ní ehoro ṣe ń mú ìṣedéédé bá ìgbóná àti ìtutù ara rẹ̀ tá a mọ̀ sí thermoregulation or regulation of temperature. Sàmó sọ fún yín lédè Gẹ̀ẹ́sì, mo kàn ní kí n bá jìnnà díẹ̀ ni. Ẹ wo etí ehoro tó tóbi fàǹfàfàǹfà yẹn. Iṣan pọ̀ ní orí etí ehoro. Ìdí tí etí ehoro fi ní iṣan tó pọ̀, òun náà ni láti jẹ́ kí àwọn ooru ara tí bá ń wá lára rẹ̀ kí wọ́n máa bá inú afẹ́fẹ́ lọ agbègbè. Iṣan tó pọ̀ ní etí ehoro yẹn, ó ń ti àwọn ooru ara síta ni o. Ṣó ti yé yín báun? Dissipation of heat. Ó ní etí ehoro ní ń ṣiṣẹ́ fún yín ló fi tóbi fàǹfàfàǹfà tí iṣan fi pọ̀ ní etí rẹ̀. Ṣé ẹ wá rí, tá a bá tún ní á wá wo ara adìẹ, adìẹ náà kò sábà máa làágùn ṣùgbọ́n máa ń làágùn tìǹtìǹtìǹ. Adìẹ máa ń làágùn tìǹtìǹtìǹ torí pé asun oje tí ń bẹ lára tiẹ̀ náà ò pọ̀. Àwọn ajá, àágùn tí wọ́n máa ń ṣe ò pọ̀. Àárín ọwọ́ wọn, àárín ọwọ́ àti ẹsẹ̀ wọn ni wọ́n ti máa ń làágùn díẹ̀díẹ̀. Ṣùgbọ́n àwọn wa máa ń mí hẹlẹhẹlẹhẹlẹ tá a mọ̀ sí panting. Tí ẹ bá ti rí ajá tó mí hẹlẹhẹlẹ tí ó lanu sílẹ̀ tí tó ń dà lẹ́nu ẹ̀ pàtòpàtò, èyí túmọ̀ sí pé ooru tí ń jẹ ní ara rẹ̀ pọ̀, ní dọ́gbọ́n tì síta ní àti ẹnu rẹ̀ yẹn. Ṣé wá rí àwa èèyàn, ó léwu tí a bá kí ń làágùn o. Ó léwu tí a bá kí ń làágùn o. Mo tún tún sọ, àìlàágùn ọmọnìyàn àìsàn ni o. Nítorí wípé nínú àágùn lílà, òun náà ni a ti rí ní tá à ń pè ní excretion. Excretion, òun náà ni yíyọ àwọn ìdọ̀tí tí ara pèsè nígbà tí ó ń gbìyànjú àti pèsè agbára. Àwọn ìdọ̀tí nìkan kọ́ ni ó ń yọ. Àwọn ìdọ̀tí tí ó bá wáyé nígbà tí àwọn sẹ́ẹ̀lì ara bá ń pèsè agbára fún wa. Àwọn ìdọ̀tí tí ó ń wáyé nígbà tí àwọn sẹ́ẹ̀lì ara bá ń pèsè agbára láti ṣe ìhùwàsí, òun náà ni Ìdọ̀tí tí ó ń wáyé níbi excretion. Ìdí nìyí tí excretory system ò fi ní í ṣe pẹ̀lú igá. Igá ṣíṣe kò sí lára ìdọ̀tí yíyọ lára o. Ẹni Moshood Habib Abiola sọ bẹ́ẹ̀ wípé igá ṣíṣe kò sí lára ìdọ̀tí yíyọ nínú ara nínú biology. Defecation is not part of excretion in biology. Nínú biology, igá ṣíṣe kò sí lára ìdọ̀tí inú ara o. Igá ṣíṣe ní tí biology kà kún, òun náà ni yíyọ àwọn èròjà oúnjẹ tí kò dà nínú ara. Yíyọ àwọn èròjà oúnjẹ tí kò di lílọ̀ nínú ara, òun náà ni igá ṣíṣe túmọ̀ sí nínú biology. Ìtọ̀, ara ìyọ̀dọ̀tí ara ni ìtọ̀ wà. Ìdọ̀tí ara yíyọ là ń pè ní excretion. Ìdọ̀tí tó wáyé nígbà tí ara bá ń lọ tí ń mú agbára wáyé. Torí pé gbogbo nǹkan tí à ń ṣe láyé, agbára la fi ń ṣe. Ṣíṣẹ́jú wa wáíwáí, agbára ni. Ìdètí wa, agbára ní fi ń ṣiṣẹ́. Bí a ṣe ń mí síta tí à ń mí sínú, agbára ni. Ọ̀rọ̀ tí mò ń bá yín sọ, agbára ni o. Àwọn agbára tí a sì ń lò yìí wẹ́rẹ́wẹ́rẹ́, bí wọ́n bá ṣe ń ṣiṣẹ́ yìí, wọ́n máa ń mú ìdọ̀tí wáyé. Ọ̀nà kan náà sì ni ìdọ̀tí tí wọ́n mú wáyé ó gbà yọ síta. Òun náà ni excretory system fi wà. Ṣé wá rí nínú excretory system láti rí osmoregulation. Ṣé wá rí kí a máa ṣàlàyé bọ̀ kó má bàa dàrú mọ́ wa lójú. Nínú àágùn yíyọ lára, ìrànlọ́wọ́ tí àwọ̀ wa àti awọ, torí pé méjì ni ẹ lè pe skin ní èdè Yorùbá. Méjì ni ẹ lè pè é. Ẹ lè pe skin ní àwọ̀, ẹ sì lè pè é ní awọ. The skin, you can either call it àwọ̀, ẹ sì lè pè é ní awọ. Torí wípé skin wa yìí, iṣẹ́ tí ó ń ṣe kò lóǹkà o. Ó ní ẹ̀yà ara tó tóbi jù nínú gbogbo ara, the largest organ through the body. Kì í ṣe largest external organ nìkan, nínú gbogbo ẹ̀yà ara òun ló tóbi jù. Ṣùgbọ́n nínú wa, ẹ̀dọ̀ ní ẹ̀yà ara tó tóbi jù nínú wa. The liver is the largest internal organ, while the skin is the overall largest organ. Mo tún ti fún yín ní òrìjó kan ní orí ètò biology ní Yorùbá báyẹn. Lórí Facebook, Aminat Abiodun, well done sir, èmi náà kí yín o. Bí a ṣe wá ń ṣàlàyé lọ, ṣé ẹ rí àwọ̀ àbí awọ ara wa? Ó ní ràn wá lọ́wọ́ láti yọ àágùn síta pẹ̀lú àwọn ihò tí ń bẹ ní inú rẹ̀. Àwọn ihò yìí, àwọn ni wọ́n ń gbé àágùn síta. Àágùn sì wà láti dín ooru ara kù, gbogbo ooru tí ara. Ẹ̀yin náà ẹ wo àwọn mọ́tò, ẹ wo àwọn ẹ̀rọ tí wọ́n fi ń ṣe bisikí, ẹ̀rọ tí wọ́n fi ń ṣe oríṣiríṣi nǹkan. Ẹ rí i pé àwọn gan ní ibi tí wọ́n ti ń tu èéfín síta tùtùtùtùtùtù. Ẹ wá jẹ́ ká fi àágùn wé èéfín ara. Ṣé ẹ mọ̀ pé bí ara ṣe ń ṣiṣẹ́, ọwọ́ yín ń ṣiṣẹ́, irin ń lọrin nínú ara yín náà ni. Bí irin ṣe ń lọrin nínú ara yín yẹn, ó ń pèsè ooru o. Ooru yìí sì ní láti máa di títì síta kí ara yín ó má bàa dá ní ìdákọ́lẹ̀, kí ara má bàa dẹnu kọlẹ̀. Ṣé ẹ wá rí àágùn lílà yìí, oríṣiríṣi àwọn ẹ̀yà ara tí wọ́n jẹ́ asun oje ni wọ́n ń ṣiṣẹ́ àágùn lílà. A sì máa ń pè wọ́n ní eccrine gland. Àwọn asun oje tí wọ́n máa ń yọ ìdọ̀tí ara nílànà àágùn, a máa ń pè àwọn kan ní eccrine gland. Ṣó yé yín báyẹn? Tí èèyàn ò bá láàgùn, ó lè fa àìrùn rọmọlápá rọmọlẹ́sẹ̀ tí a mọ̀ sí stroke. Tí èèyàn ò bá láàgùn, ó lè fa kí èèyàn máa dákú ṣeré o. Tí èèyàn ò bá láàgùn, ó lè fa oríṣiríṣi ìdákọ́lẹ̀ fún èèyàn. Ẹ máa bá wa bọ̀ lórí ètò biology ní Yorùbá. Osmoregulation and thermoregulation, sweating, òun náà là ń ṣàlàyé. A sì ti ṣàlàyé àwọn ẹranko tí wọn kì í sábà láàgùn àti àǹfààní àágùn lílà ní ara wa èèyàn. Ẹ máa bá wa bọ̀ lórí ètò.
Welcome back. Ẹ káàbọ̀ padà.
Ẹ káàbọ̀ padà.
Biology ní Yorùbá lẹ́tọ̀ níkànnì Olúyọ̀lé FM 98.5. What we have been explaining since, what Moshood has been explaining, is simply thermoregulation and osmoregulation. We started discussing it last week. And basically, thermoregulation or osmoregulation, anyone you want to use, just a process by which the body maintains the temperature, internal maintenance of the internal environment of the body. So one of the ways the body do that is through sweating. Now, there are animals that don't sweat. Actually, in biology, everybody is an animal. Human beings are just considered to be higher animals, vertebrates. So there are animals that don't sweat. For example, pig, Pig does not sweat. So you're now wondering, how is pig able to carry out osmoregulation if he does not sweat? That is why when you see a pig, it is always rolling in the dirt.
Ní fi máa ń yíra mọ́ ẹrẹ̀.
Yes, that's why. So it's not really because it's a dirty animal. It's because he's trying to
Ìtọ́jú ara lòun fi ìdọ̀tí yẹn ṣe.
Exactly. He's trying to maintain his own internal environment because the body temperature must not be too high and must not be too low. So pig is an example. Another example is the rabbit. The rabbit also does not sweat, but it sweats a little bit through its ears. That's why the ear of a rabbit is very big. Do you see that now? And another example is the dog, as well as fowls.
Bẹ́ẹ̀ni.
Although dog and fowl, they sweat a bit, but not too much, not very obvious. So we human beings, we actually sweat.
Àwa náà máa ń làágùn o, ó ṣe kókó.
And the truth is that if we don't sweat, it's a disease.
Bẹ́ẹ̀ni o, ó ṣe káùkàù láti máa làágùn.
It is a disease called anhidrosis. Yes. So lack of sweating is a disease called anhidrosis. And what does sweating help us to do? Sweating is just a process by which the body excretes waste products that are produced as a result of metabolic activities of the body.
Yóò dáa fún ọ, yóò dáa fún ọ. N tí àwọn ọmọ tí wọn è tètè get ni. Tí wọ́n bá ti ní removal of waste product, piam, metabolic Metabolism yẹn sì ní èèbó máa ń fẹ́ nira fún àwọn ọmọ.
activities.
Ṣé rí metabolism méjì la pín sí. A ní catabolism àti Anabolism.
Kata and anabolism.
Àwọn olúwa biology ló wà lórí ètò lóòótọ́. Èmi àti Sàámú ń gbá lára wa ní catabolism and metabolism. Ṣé rí metabolism ní èdè kan tí ó fi yé yín, ó ní lílo àwọn èròjà ara láti pèsè agbára. Àpẹ̀yìndà agbára pípèsè yẹn, ìdọ̀tí tó bá wáyé láti ara agbára pípèsè yẹn, ó ní ara gbọ́dọ̀ yọ dànù. Gẹ́gẹ́ bí àwọn ẹ̀rọ tí ẹ fi ń lọ ata bí wọ́n ṣe máa ń yọ èéfín síta nígbà tí irin bá lọrin. Bẹ́ẹ̀ iná ní tí wọ́n ń pè metabolism nìyẹn, kí ẹ fi ẹ̀rọ kan kí ẹ fi lọ ata kó wá yọ ìdọ̀tí jáde bí èéfín. Ìní wọ́n ń pè ní metabolism. Metabolism ò lè wáyé láì ṣe wípé ìdọ̀tí wáyé o. Tí metabolism bá ti wáyé, ẹni lọ́kàn wípé ìdọ̀tí ó wà.
Waste product.
Tí ìdọ̀tí bá sì ti wà, ara ní láti yọ. Tí ìdọ̀tí ò bá di yíyọ lára, yóò fa jàngbọ̀n fún ara.
Problem.
Ìjàngbọ̀n fún ara sì ní ó di kí ara máa ní ìdákọ́lẹ̀. Sàámú, continue, máa gbóhùn sókè lọ.
So that's what sweat is a byproduct of the metabolic activities that happens in the body. Now, when you carry a sweat and you maybe take it to the lab and you analyze it, there are a lot of ingredients in the sweat. You will see urea, you see ammonia, you see even salt, you see a lot of ingredients in the sweat. Now, mind you, defecation is not excretion.
Ó ṣe, ó ṣe.
Defecation, don't forget, excretion is the process by which the body removes waste product of metabolism from the body. But defecation is the process by which the body removes undigested or unwanted food materials from the body. So there's a clear difference. It's actually a common question in exam. Actually, defecation.
Gbogbo ohun tẹ́ ẹ bá jẹ lájẹjù, ìgalẹ̀ fi yà. Ní làwọn Yorùbá náà, biologist ni wọ́n. Wọ́n á ní ìjẹ gàkì, ó ń jẹun gàkì, ó sì ń ìjẹnisú gàkì. Bẹ́ẹ̀ bá ṣe jẹun sí, lẹ́ẹ̀ṣẹ̀ sùn sí, lẹ́ẹ̀ṣẹ̀ ṣe gá sí. Torí pé oúnjẹ tẹ́ bá jẹ lápọ̀jù, iná ni yóò jáde gẹ́gẹ́ bí ìga. Máa gbóhùn lọ, Sàámú, ó máa bá bọ̀ o.
So that's basically it. Now, one of the ways by which the body carries out excretion through sweat is through the skin. The skin is a major organ that helps to secrete, release sweat to the environment.
Àwọ̀.
And actually, the skin is like the largest organ in the body. Internally, the liver is the largest organ internally, but externally and overall, the skin is like the largest organ. It has the largest surface area and is able to do this through some tiny, tiny holes called Pores.
Tá à ń pè ní pores.
Yes.
Pores, pores. Bí a ṣe wá ń ṣàlàyé lọ yìí, Sàámú, yóò dáa fún ọ. Gbogbo ọ̀pá tí mo ti bọ̀ o, ìwọ náà ó wá ti ọ̀pá bọ̀ wò débi pé o lé òkété jáde. Kò sí ní tí mo sọ ní èdè Yorùbá tí o sọ ní èdè Gẹ̀ẹ́sì, yóò dáa fún ọ, o ṣeun. Lórí Facebook, Adédàpọ̀ Desmond, wọ́n ní Theophilus and Triumph is hearing your program right now from Ọ̀yọ́ Mọ́bọ́lájẹ́ area. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Lórí Facebook náà, Àkànbí Kọ̀wíyù, ẹ kú ètò láti Odò Ọba Ògbómọ̀ṣọ́, mo kí yín o. Lórí Facebook, Adédayọ̀ Stanley, keep it up, listening to your program right now all the way from Oyo Town.
Wow.
Desmond Adédàpọ̀ and Dennis Adédàpọ̀, mo kí yín o. Gbogbo ẹ̀yin èèyàn wa lọ́yọ̀ọ́ o, ẹ bá wa kí bàbá wa láàfin Ọ̀yọ́ o. Ẹ̀yin náà darapọ̀ mọ́ wa lórí Facebook, ẹ lè share rẹ̀, kẹ́ ẹ like ẹ̀, facebook.com/Oluyole98.5FM, facebook.com/Oluyole98.5FM, facebook.com/Oluyole98.5FM. Òun lẹ́ẹ̀fì máa wò wá ketekete níkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook. Ẹ máa bá wa bọ̀ lórí ètò biology ní Yorùbá. 9573 08058469573.
Three.
Àkòrí tí a ṣàlàyé lónìí, ẹ láǹfààní àti pè wá lé lórí ńjọ́ mẹ́jọ tí a sì bá wa sọ̀rọ̀ àti ìmọ̀ràn tá a bá ní. 08058469573 lẹ́pè wá sí lẹ́yìn ètò. Ẹ̀yin tẹ́ mọ́ fi àtẹ̀jíṣẹ́ sanwó sí wa, mo máa ń sọ fún yín, ẹ̀yin náà mọ iye tí wọ́n ń ta owó orí ẹ̀rọ ìpè lásìkò yìí. Nígbà téèyàn 100 bá send message, text message, 400 láti dá gbogbo yín lóhùn yẹn. Ẹ wá dúró owó òun kò sì sí ìsòní olùrànlọ́wọ́ lórí ètò biology ní Yorùbá. Ẹ send WhatsApp message sí wa. WhatsApp message ní kẹ́ ẹ send tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀ àbí kẹ́ ẹ pè wá. Tá a bá gbé ìpè yín, ẹ pè padà, ọwọ́ wa máa ń dín ní. WhatsApp message 08058469573. A sì wà lórí ètò, ẹ jẹ́ ká parí ètò kẹ́ ẹ tó pè, torí pé mo rí pé tí ń pè wọlé mi tí ì gbé báyìí. Oníyàn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun o.
Thank you.
Iyán wa ò ní dí kókó o.
Amen.
Torí pé gbogbo ìgbà làwa ń gbà fún Olódùmarè, a sì ń gbà fún àwọn tí ó ní ilé ayé. Ìdí nìyí tí wọ́n fi sọ fún àwa wípé àwọn ò mọ yọ́nú sí àwa ní gbogbo ìgbà ní.
Yes o.
Ìyọ́nú báyìí, òun náà ni à ń bẹ̀bẹ̀ fún lọ́dọ̀ Olódùmarè. Tí Olódùmarè bá sì ti ń yọ́nú sí wa, ẹ̀yin náà ẹ mọ yọ́nú sí wa, torí pé kò sí bí ẹ ṣe lè bínú owó, ẹ má bínú wa. 08058469573 náà ni ẹ pè wá sí lẹ́yìn ètò. Tinúadé Atọ́yọ̀sóyè ní olóòtú ètò yìí. Moshood Habib Abiola lórúkọ tèmi. Ìfẹ́ Olúwa Ọlá Òye, òun náà ni akéde ètò tó kù wá wọlé sórí ètò. Ìfẹ́ Olúwa tó nífẹ̀ẹ́ kó mọ̀ gbé sí sórí. Azeez Omíyalé, òun náà ni ọlọ́wọ́ bọ́tìnì wa. Ìdòwú Ṣekoni náà wà nínú yàrá ìgbóhùnsáfẹ́fẹ́. Èmi àti Sàámú àtúndágbére lórí ètò pé ìpàdé wa bí oyin níjọ́ mẹ́jọ o.
Yes o. Ó dàbọ̀. Bye.